Ìṣinilọ́nà ni àhesọ pé ẹgbẹ́ oníbọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí The Tigers ti wà ní ipò kẹrin lágbàáyé báyìí. Lóṣù kejì ọdún 2021, ọ̀pọ̀lọpọ̀ oníwèé ìròyìn lórílẹ̀-èdè Nàìjíríà ló ń gbé wípé àjọ International Basketball Federation ti tò ẹgbẹ́ oníbọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà tí a tún mọ̀ sí The Tigers sí ipò kẹrin nínú àwọn orílẹ̀-èdè tó dára jùlọ lágbàáyé. Wọ́n ń gbé ìròyìn òfegè náà ká wípé ẹgbẹ́ oníbọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ náà ti tàtàkò sókè láti ìpele 22 sí ìkẹrin lórí ààtò àgbáyé ti àjọ FIBA. Àbájáde ìwádìí wa, ìṣinilọ́nà gbáà ni èyí. Gẹ́gẹ́ bí ààtò tí àjọ FIBA gbé jáde ní oṣù kẹta ọdún 2021 lẹ́yìn ìdíje FIBA Continental Cup Qualifiers tí ó wáyé ní oṣù kejì ọdún 2021, ẹgbẹ́ oníbọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà The Tigers wà ní ipò 22 ní àgbáyé. Ṣùgbọ́n ṣá o, FIBA gbóríyìn fún The Tigers gẹ́gẹ́ bí ẹgbẹ́ oníbọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ kẹrin tó pegedé jùlọ láàrin àwọn orílẹ̀-èdè 12 tí yóò kópa níbi eré bọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ tí yóò bẹ̀rẹ̀ lóṣù keje nínú ìdíje Tokyo Olympics. Ìtòsípò kẹrin yìí jẹ́ èyí tó mọ láàrin àwọn ẹgbẹ́ oníbọ́ọ̀lù aláfọwọ́jùsápẹ̀rẹ̀ tí yóò kópa nínú ìdíje Tokyo Olympics. Èyí sì yàtọ̀ gédégbé sí ààtò ti àgbáyé.